Gbọ́ bó ti ń lọ láàrin Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó, báwọn méjèèjì ti kán lu agbami orí ayélujára láti yànnàná bó ṣe ń lọ fún gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá. Ẹ wá gbọ́ ohun tí C Cinematography tó sọ nípa Mide Martins látàrí eré rẹ̀ èyí tó ṣẹ̀ gbé jáde tó ń lọ rántó lórí ayélujára, táwọn èèyàn sì ń gbópò yẹnu káàkiri báyìí. Tó bá mi Wàsíù Àyìndé mà lanu kó tó lórí bá bọ́ sí lẹ́nu, ìyẹn láti fèsì sí ọ̀rọ̀ ọmọbìnrin kan eléyìí tó wá sórí ayélujára láti sọ̀rọ̀ nípa rẹ̀ pé òun bímọ fún un. Tó ṣe ti gbọ́ ohun tí gbogbo àwọn òṣèré orí ìtàgé tí wọ́n lọ síbi ìkómọ ọmọ Veekee James, ṣe ti gbọ́ ohun tí wọ́n dánwò níbẹ̀? Ẹ̀gbọ́n mi, pẹ́pẹ́yẹ pọnmọ, wọ́n dán bẹbẹ wò níbẹ̀. Ìyábọ̀ Òjó náà ti tún wá fárígá báyìí o lórí ayélujára, tó sì ti bẹ̀rẹ̀ sí ní sọ òkò èpè ràbàdẹ̀ràbàdẹ̀. Ẹ gbọ́, kí ló tún wá fa èpè lẹ́nu àǹtí Ìyábọ̀? Ó ti wá ṣẹlẹ̀ báyìí o, Fúnkẹ́ àti Kamo State wọ́n ti bọ́ sórí ayélujára báyìí, léyìí tó sì jẹ́ pé ọ̀rọ̀ wọn gan làwọn èèyàn ń gbépò yẹnu kiri báyìí lórí ayélujára, tó sì jẹ́ pé wọ́n ti yànnàná gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì fún gbogbo àwọn olólùfẹ́ wọn. Ẹ má ìlọbì kankan, ẹ rọra bá mi wá nǹkan fìdílé láti jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, torí mi ò ní jẹ́ gédé etí yóò di sí i. A máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. A ò ní yọkù, a ò sì ní fi kún. Bó bá ṣe ń lọ gẹ́lẹ́, òun ni a ó máa mú wá fún yín. Tó nípa Fúnkẹ́ Akíndélé àti Kamo State, níṣe ni àwọn èèyàn máa ti ń yọ̀mùdà lórí àwọn méjèèjì yìí. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé níṣe ni wọ́n ń gbé pò yẹnu lẹ́nu lọ́lọ́ yìí wípé ẹ wàhálà àti aáwọ̀ ó wà láàrin àwọn méjèèjì, wípé níṣe ni wọn ò tiẹ̀ dá síra wọn mọ́, níṣe ni kì í ṣe pé wọ́n léwó ẹ̀ṣẹ́ síra wọn ò, ṣùgbọ́n àwọn èèyàn kan ṣàkíyèsí náà ni pé a ò rí kí wọ́n sọ ọ̀rọ̀ lábala àríwísí àwọn ohun tí ọ̀kọ̀ọ̀kan wọn bá gbé sí orí ayélujára. Èyí náà làwọn èèyàn ṣàkíyèsí tó sì bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ náà pò yẹnu, tó sì wá di yánpọnyánrin lórí ayélujára. Tó ó ti wá ṣẹlẹ̀ báyìí ní pé bí wọ́n ti rí tí Fúnkẹ́ Akíndélé tó post nǹkan sí orí ayélujára, ìyẹn bó ti fi fọ́nrán náà síbẹ̀, bẹ́ẹ̀ la ṣe rí Kamo State tó wọ abala àríwísí lọ, tó sì lọ tún pè ní ìyá mi. Níbẹ̀ làwọn èèyàn ti gbaná jẹ, tí inú wọn sì ń dùn lọ́pọ̀lọpọ̀ wípé ohun táwọn ti ń retí láti ọjọ́ yìí, òun náà ni ó ṣẹlẹ̀ yìí. Èyí ló fi àwọn lọ́kàn balẹ̀ wípé kò sí wàhálà tàbí aáwọ̀ tàbí asọ̀ àbí gbọ́nmi sí omi òtó kankan láàrin Fúnkẹ́ Akíndélé àti Kamo State mọ́, wípé gbogbo aáwọ̀ tó wà láàrin wọn ó ti parẹ́, ó sì ti bómi lọ, tó sì ti parẹ́ bíi ìsòdí. Tó òun náà ni adíkámúwá sétí ìgbọ́ yìí, kò sí aáwọ̀ kankan láàrin wọn mọ́, nítorí wípé níṣe ni àwọn méjèèjì wọ́n tún ti padà sí pípe ara wọn ní ìyá mi àti ọmọ mi àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé níṣe ni àwọn méjèèjì yìí wọ́n súnmọ́ra wọn dáadáa, léyìí tó já sí wípé kódà tìdílé tìdílé Kamo State ni wọ́n súnmọ́ Fúnkẹ́ Akíndélé, tí gbogbo wọn sì máa ń bu ọlá fún un gẹ́gẹ́ bí ó ti jẹ́ àgbà sí wọn tó. Òun náà ni arígbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tó ṣé ẹ ti gbọ́ ohun tí wọ́n dánwò níbi ìkómọ ọmọ Veekee James, ìyẹn Eliana, ìyẹn ọmọbìnrin tí Veekee James ṣẹ̀ṣẹ̀ bí? Àwọn òṣèré orí ìtàgé, àwọn òṣèré onítíátà, gbogbo wọn pátápátá ni wọ́n ró dédé tí wọ́n kàn dúdú, wọ́n mà lubẹ̀ pa ni. Bí wọ́n ti débẹ̀, gbogbo orin tí wọ́n ń kọ pátápátá, wọn ò jẹ́ kọ̀ọ̀kan nù rẹ̀ ó ṣòfò. Bí wọ́n ti ń gbọ́wọ́ sókè ni wọ́n ń gbé sọ́tún, tó ń jù ú sósì, tólúkálukú wọ́n sì ń yọ̀ mùdà tí wọ́n ń bì hápì ní ibi ayẹyẹ ìkómọ náà, tó sì jẹ́ wípé níṣe ni iṣẹ́ mọ̀ pé bàbá báláyọ̀yọ̀ wọn ó bá wa náà yọ̀, òun náà ní ọ̀rọ̀ ilé ayé tó. Bẹ́ẹ̀ la ṣe rí pábánbárí ibẹ̀. Òun wá ní wípé ẹ a tún wá rí ọmọ Ìyábọ̀ Òjó, ìyẹn Priscilla Baby, tóun àti Tóyìn Abraham gan tí wọ́n tún jọ ya àwòrán papọ̀ pẹ̀lú ẹni olúwa tó jẹ́ ọ̀rẹ́ Priscy Baby, tí wọ́n jọ ya àwòrán papọ̀. Ẹ wá rí wípé ẹ ìfẹ́ tòótọ́ òun ló ti wá padà sí àárín.
Rí Tóyìn Abraham àti Ìyábọ̀ Òjó báyìí, léyìí tó jẹ́ wípé ọmọ rẹ̀ gan níṣe ni wọ́n tún jọ ya àwòrán papọ̀ nínú ìfẹ́ àti ayọ̀. Òun náà sì ni wọ́n ṣe ń bu ọlá tí wọ́n sì ń bọ̀wọ̀ fún Tóyìn Abraham níbẹ̀, tó jẹ́ wípé gbogbo àwọn òṣèré orí ìtàgé yòókù náà níṣe làwọn náà fi ayọ̀ wọn hàn bí wọ́n ti ń jó sọ́tún náà ń jó sósì, wọn ò tiẹ̀ jẹ́ kí ijó náà kó ṣòfò. A sì rí tí wọ́n mú àwọn ẹ̀bùn lọ fún ọmọ tuntun ọ̀hún eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, léyìí tó jẹ́ wípé gbogbo àwọn òṣèré onítíátà yìí wọn ò jẹ́ kí ó ṣe wípé níṣe ni wọ́n kàn lọ síbẹ̀ láti lọ jó lásán. Wọ́n mú nǹkan lọ́wọ́, ṣe mọ̀ pé wọ́n máa ń wípé àìyúnrí ilé arúgbó lọ́fẹ̀ẹ́, òun náà ni ọ̀rọ̀ náà tí wọ́n fi ṣe. Èyí náà la rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ìyábọ̀ Òjó ti wá fárígá báyìí o, kódà èpè tó ń ṣẹ́gan níṣe ni kò fi kóńgò lásán wọn ò bá sí àbáyìí, òun ló fi ń wọn èpè náà fún àwọn tí ó fẹ́ ba iṣẹ́ rẹ̀ jẹ́. Ó ní eré òun tí òun gbé apá kejì rẹ̀ jáde ní pé níṣe lòun kàn rí àwọn ìkànnì kan láti ilẹ̀ Ghana tí wọ́n ti lọ gbé eré òun sórí ìkànnì wọn láì tiẹ̀ bìkítà, láì gba àṣẹ lọ́wọ́ òun tàbí san owó kankan fún òun, wípé ṣé iyẹ̀pẹ̀ ilẹ̀ lòun fi gbé eré jáde ni, tó jẹ́ pé níṣe ni wọ́n wá máa lọ gbé eré òun sí orí ìkànnì wọn lọ́fẹ̀ẹ́ lófò, tó jẹ́ wípé wọ́n wàá dá gbèsè sí òun lọ́rùn. Bẹ́ẹ̀ la ṣe rí tó bẹ̀rẹ̀ sí ní ju èkó èpè sí wọn wípé níṣe ni kọ́ Elédùà kó bá ṣẹ́ wọn jẹ́, àti wípé àrá àti gbogbo àwọn èpè tí ò tiẹ̀ ṣe é máa fẹnu sọ, òun ni ó bẹ̀rẹ̀ sí ní jù sí àwọn ilé iṣẹ́ náà, wípé níṣe ni wọ́n fẹ́ ba iṣẹ́ ọwọ́ òun jẹ́, wọ́n sì fẹ́ jẹ́ kí òun ó ṣòwò ṣọ́ọ̀tì. Tó òun náà ni àrígbọ́ o, nítorí wípé eléyìí ló wá fi ń ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tí ó máa ń gbé eré eléré lọ sórí ìkànnì wọn láì bìkítà pé bóyá onítọ̀hún tiẹ̀ ti jèrè àbí kò jèrè. Kì í ṣe wípé ẹ fi ń tẹ eré onítọ̀hún síwájú, bí ó ṣe pé ẹ fi ń bà á jẹ́, ẹ sì fi ń dá onítọ̀hún ní gbèsè. Ọ̀rọ̀ yìí náà ni àtúnrígbọ́. Ohun tẹ́yìn náà bá rí sí, ẹ bá wa lọ sí abala àríwísí, ìyẹn comment section, kí ẹ bá wa tẹ̀ síbẹ̀ ohun tí ẹ bá rí sí ọ̀rọ̀ náà, ká lè mọ èrò ọkàn yín ní gbogbo ìgbà. Ṣe mọ̀ wípé àwọn ohun tí ẹ̀yin bá fẹ́, òun náà ni a ó máa mú wá sí etí ìgbọ́ yín. Òun náà la tún ní ká sọ fún yín o. Tó ó ti wá ṣẹlẹ̀ báyìí, Mide Martins, ọ̀rọ̀ rẹ̀ mà làwọn èèyàn ń gbé pò yẹnu. Òun náà ni eléré nìtáyé ń fẹ́ tí gbogbo àwọn ènìyàn sì ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́. Òun lọmọ tó ń sọ nígboro ayé báyìí látàrí eré rẹ̀ tó gbé jáde tó pè ní Ìyá. Bó ti gbé apá kìíní jáde, ó ti gbé apá kejì jáde, léyìí tó jẹ́ pé apá kẹta gan náà òun náà ti tún wá balẹ̀ bàgẹ́ báyìí. Tó òun wá ní ẹni tí ó bá ṣe tó bá gbé eré náà sí orí sinimá eléyìí tí wọ́n ń pè ní sí cinematography. Òun náà ni ó bá bọ́ síta ló bẹ̀rẹ̀ sí ní kọ àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ nípa Mide Martins, wípé èèyàn dáadáa, èèyàn yìí pátápátá òun náà ni Mide Martins, pé àwọn owó tí ó máa ń san fáwọn àti bí ó ṣe máa ń tọ́jú gbogbo àwọn tó bá àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ pátápátá, wípé kò tiẹ̀ láfiwé, kò sì ṣe fẹnu ròyìn, ó ṣọ̀wọ́n láàrin àwọn eléré orí ìtàgé, wípé níṣe ni ó máa ń tọ́jú àwọn dáadáa. Ṣe é sì mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní kú iṣẹ́ òun ló máa ń mórí iṣẹ́ yá. Òun náà ni ọ̀rọ̀ náà tá a rí gbọ́. Bí ẹ bá rí bí ó ti kọ àwọn ọ̀rọ̀ náà ní bantibantì sí orí ayélujára, bẹ́yìn gan bá ń kà á, níṣe ni yóò gúnyàn ní pinpin ọkàn wípé a nítòótọ́ nítòótọ́ èèyàn gidi òun náà ni Mide Martins. Kò wáá fi mọ bẹ́ẹ̀ o, níṣe ló tún mẹ́nu ló tún bẹ́ kẹ́sẹ́, ó tún bọ́ sí orí ọkọ rẹ̀, ìyẹn Afeez Ọwọ́, wípé bàbá náà bàbá rere, bàbá kẹ́ni, wípé kò sí ohun tí ìyàwó rẹ̀ ń ṣe tí kò ní bá gbárùkù tì, àti wípé òun gangan fúnra rẹ̀ náà bí òun náà ti máa ń ṣe ìtọ́jú gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ pátápátá kò ṣeé fẹnu ròyìn. Báyìí la ṣe rí tí ọmọkùnrin ọ̀hún, ìyẹn sí cinematography, tó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ yìí nípa ìdílé Mide Martins àti ọkọ rẹ̀. Òun náà la rí gbọ́ ta ni a mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ yín. Bẹ́ẹ̀ bá sì ti tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ tẹ̀lé ìkànnì yìí kẹ́ lè máa jẹ̀gbádùn àwọn ìròyìn aládùn báyìí. Tó Wàsíù Àyìndé ló mà lanu kótó, ìyẹn K1 The Ultimate Àyìndé Marshal ló mà lanu kótó yìí, ló bá bẹ̀rẹ̀ sí ní fi orin dá ọmọbìnrin tó porúkọ ara rẹ̀ ní Ogechi yìí wí, ló bá fi bẹ̀rẹ̀ sí ní dá lóhùn wípé ẹni bá lóyún kóyún sàrà ni. Ọ̀rọ̀ yìí bó ti bọ́ sórí ayélujára, àwọn èèyàn màjò tutù. Kódà níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí wípé ẹ ṣé káwọn kúkú wá dá ẹ káwọn tẹ bàbá wa.
K1 The Ultimate lọ́dàá ni kó tó di wípé yóò fún gbogbo àwọn èèyàn pátápátá lóyún tí ó sì ní gbà àti bẹ́ẹ̀. Irú àwọn kòbákùngbé ọ̀rọ̀ yìí òun ló ń lọ rántó lórí ayélujára táwọn èèyàn sì ń gbé pòyì ẹnu. Àwọn míì tiẹ̀ ń sọ wípé ó yẹ kí ọmọbìnrin náà ti mọ̀ wípé irú èèyàn báyìí òun náà ni Wàsíù Àyìndé jẹ́ kó tó di pé yóò wá fira rẹ̀ ṣẹ̀sín lórí ayélujára. Òun náà ni àtúnrígbọ́ o. Wọ́n ní níṣe ni ohun tí bàmí Wàsíù Àyìndé yìí, wọ́n ní ohun tó ń ṣe yìí kò dára rárá, wípé ó kù díẹ̀ káàtó. Báwo ni èèyàn ti bímọ tí ó sọ pé òun ò ní tọ́, tàbí odidi ẹni tó bímọ fún un tó máa sọ pé bó bá bẹ́nikẹ́ni bá lóyún kóyún sàrà ni? Ẹ ó tiẹ̀ wá rò pé àtòun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n ti kún, wọ́n ti pa kó tó wọ́n tiẹ̀ ti sọ̀rọ̀ nípa orin yìí, kó tó di pé wọ́n lọ sóde àríyá tó ti sọ̀rọ̀ yìí jáde ni, torí wípé bó ti gbé báyìí làwọn náà bá gbà á tí wọ́n sì bá kọ́ lákọ̀ọ́délẹ̀. Òun náà ni arígbọ́, òun náà sì ni ọ̀rọ̀ tó ń lọ rántó lórí ayélujára báyìí. Ẹ̀yin náà ẹ bá wa dá sí i, kí ni èrò ọkàn yín nípa rẹ̀? Tó Tóyìn Abraham, ìyẹn Oversabi Aunty tíátíá, òun àti Ìyábọ̀ Òjó, ó ti di wípé àwọn méjèèjì kò sí ìjà kankan láàrin àwọn méjèèjì mọ́, tí Ọlọ́run sì ti yanjú aáwọ̀ tó wà láàrin òun àti Ìyábọ̀ Òjó, tí wọ́n sì ti jáde láti yànnàná rẹ̀ fún àwọn ènìyàn àti àwọn akẹgbẹ́ àti gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá wípé ṣé ẹ mọ̀ wípé ahọ́n àtẹnu kì í wà kí wọ́n má jà, ṣùgbọ́n bàbá jà á parí ẹ̀ náà ni. Ọ̀rọ̀ wípé ó gbójú fún Ìyábọ̀ Òjó níbi movie premiere The Return of Omotara Johnson, òun náà ni àwọn olólùfẹ́ wọn kọ́kọ́ fẹ́ fi dá ìjà sílẹ̀ láàrin wọn, ṣùgbọ́n tọ̀ wọ́n ti yànnàná rẹ̀ wípé ẹ kì í wá ṣe wípé bí ọmọdé ò bá kí àgbàlagbà, kì í ṣe àgbà nìkan ni ó máa ń kọ́kọ́ kí ọmọdé tàbí ọmọdé ní máa ń kọ́ kí àgbà. Bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ibi tífẹ̀ẹ́ bá wà, kò sẹ́ni tó lè pera wọn kí tó. Àwọn tí wọ́n sì ń gbé irú àwọn ọ̀rọ̀ yìí pò yẹnu lórí ayélujára náà, níbi tí ìdàrúdàpọ̀ tó bá wà báyìí, ibẹ̀ ni wọ́n máa ń fẹ́ tí wọ́n máa fẹ́ ń ganu sí, léyìí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó. Òun náà ni àrígbọ́, léyìí tó sì wá jẹ́ wípé wọ́n ti yànnà náà wípé kò sí ohun kankan tó ń lọ láàrin àwọn méjèèjì mọ́. Kódà níṣe ni àwọn wà dáadáa tí ó sì sí wàhálà tàbí yánpọnyánrin kankan láàrin wọn. Tó èyí náà la ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin lólùfẹ́ wa. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín o. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́. Àwa náà tá a mú ròyìn náà wá fún yín, a ó máa rí yín bá ní gbogbo ìgbà, a ò sì ní ṣe aláwọ̀ àti ara wa. Tó ó dìgbà kan náà, ó dàbọ̀.